Ẹ jẹ́ máa kí yín níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín lákòókò yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ilé ìjà tó wù ó yẹ ká máa gbé àti.
Mo kí yín níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa wò mí. Ìkànnì Olórí Ẹwà Dé YouTube náà lẹ́ láǹfààní láti máa wò lákòókò yìí, níbi tí a ti ń mú wá fún yín àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ búgbàmù tó ti wáyé ní àná ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè Bódìjà, tí ó sì jẹ́ ohun tó rinlẹ̀. Tó sì ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ dúkìá ní agbègbè náà. Kódà àwọn agbègbè tó súnmọ́ Bódìjà náà, wọ́n ní ìmọ̀lára rẹ̀ látàrí ìbúgbàmù eléyìí tó wáyé náà, bíi àwọn agbègbè bíi Apẹtẹ, Àkóbọ̀, Mọ́kọ́lá, Jẹ́ríkò àti àwọn agbègbè míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìbúgbàmù yìí ti wáyé ní àná, tó sì ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ dúkìá níbẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní agbègbè náà ni wọ́n fara pa, ṣùgbọ́n tí Ọlọ́run ọba mi òkè tó ti ń dáàbò bò wọ́n, tó sì ti ń ṣe ìtọ́jú wọn láti ipasẹ̀ gbígbé tí wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn. Lówùúrọ̀ yìí, ibẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ elétò ààbò àti àwọn adóòlà ẹ̀mí, ibẹ̀ ni wọ́n jí sí, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíkankíkan níbẹ̀ láti lè dóòlà ẹ̀mí àwọn ènìyàn eléyìí tí wọ́n fara pa nínú ìjàmbá náà, tí wọ́n sì tún wà lábẹ́ ilé, àwọn ilé yìí tó dà wó níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n wá láti ọ̀nà jíjìn àti nítòsí ní ìlú Ìbàdàn láti wá sí agbègbè Bódìjà láti wá wo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe rí, tí àwọn kan sì sọ wípé ní agbègbè tàwọn náà, àwọn náà ní ìmọ̀lára ìdúngbàmù ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìròyìn ló ti ń jáde láti alẹ́ àná tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tí àwọn kan sọ pé àdó olóró bọ́ǹbù òun ló dún gbàmù, bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé ohun kan ni tàbí èkejì. Oríṣiríṣi ìròyìn ló ti ń jáde, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí, kó sì ṣàánú ìpínlẹ̀ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni kó bá wa tọ́jú àwọn tí wọ́n wà ní ipò àìlera àti àwọn ìdílé tí ìjàmbá náà ṣẹlẹ̀ sí, kí Ọlọ́run rọ̀ wọ́n lọ́kàn, kó tù wọ́n nínú.
Only the Red Cross ambulance
Please, I see. I think we should just do this normal audio. That Zoom that you are talking about, and I am also very, very busy. So what do you suggest, Mr. Okay, can we shift it a little bit upward, because I have also got serious task for my
The ambulance here is trying to
Okay, then.
Bros, are you what are you where you from? Ah, ẹ kúrò bí ìjàre. Please, can you shoot? No, please. Eré ẹ ṣe é
To see
Ọkọ̀ gbálà rẹ̀ ní ẹrí tí ó ń lọ yìí, ó fẹ́ láǹfààní àti súnmọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ gangan.
You dey do splash or lagos?
Splash.
There's a rescue way now.
Tí ìṣẹ̀lẹ̀ Sí àwọn tí wọ́n.
Please, can you give us more space, please? Oya, come, come, come. Hey, mọ́lá, mọ́lá, mọ́lá. Oya.
Ìkànnì Olórí Ẹwà Adé YouTube náà lẹ ti láǹfààní láti máa wò wá. Tẹ́ ò bá gbàgbé ohun tá à ń mú wá sójú ìwòran yín, òun náà ni ìjàmbá ìdúngbàmù eléyìí tó wáyé lánàá ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò àti adóòlà ẹ̀mí tí wọ́n ti dúró wámúwámú, tí wọ́n sì ti ń gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn eléyìí tí ilé wó lù mọ́lẹ̀, yàtọ̀ sí àwọn tí wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn lánàá. Àwọn kan lówùúrọ̀ yìí ni wọ́n ṣẹ̀ ń rí tí wọ́n sì ń gbìyànjú láti dóòlà ẹ̀mí wọn. Bákan náà, ẹ máa rí ọkọ̀ pàjáwìrì eléyìí tí ó dúró gbágbágbá tí wọ́n fẹ́ fi gbé àwọn ènìyàn náà. Àwọn kan wà tí wọ́n ní wọ́n rí ní abẹ́ ilé tó wó náà ní òwúrọ̀ yìí, tí wọ́n sì nílò láti sáré dóòlà ẹ̀mí wọn kí wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Mo bẹ̀ Ọlọ́run ọba mi Olódùmarè pé yóò wo gbogbo àwọn tí wọ́n fara pa nínú ìjàmbá náà, yóò wò wọ́n sàn lẹ́mìí àti lára. Bákan náà ẹ̀wẹ̀, yóò wo orílẹ̀-èdè wa sàn, yóò sì wo ìpínlẹ̀ kọ̀ọ̀kan sàn. Ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni ẹ ti a ti mú ìròyìn yìí wá fún yín.
Ó ti kó mọ́tò tó jù lábẹ́ táyà. Bá máa fọ́ fàdé mo dání láì lókè.
Níbi tí ìjàmbá eléyìí tó jẹ́ ìbúgbàmù àdó eléyìí tó wáyé ní àná ti wáyé òní ọjọ́ 17 oṣù kínní ọdún 2024. Tẹ́ ẹ bá ń wo ojú amóhùnmáwòrán yín, ẹ ó máa rí i níbi tí àwọn adóòlà ẹ̀mí tí wọ́n ti ń gbìyànjú láti lọ gbé àwọn kan níbi ilé eléyìí tí ó wó, tí wọ́n ti ń dóòlà ẹ̀mí àwọn kan eléyìí tí wọ́n ní wọ́n sì rí ní abẹ́ ilé náà. Wọ́n ti ń gbìyànjú láti máa gbé ẹni yẹn bọ̀ wá sí inú ọkọ̀ pàjáwìrì láti sáré gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀. Mo sì gba Ọlọ́run Olódùmarè gbọ́, mo gbà á ládùúrà pé gbogbo àwọn tí wọ́n fara pa nínú ìjàmbá náà, láṣẹ Ọlọ́run ọba mi Olódùmarè, ọba tó ní àlàáfíà tó péye lọ́dọ̀, yóò fún wọn ní àlàáfíà, yóò sì wò wọ́n sàn lẹ́mìí àti lára. Gbogbo ìdílé tó wá fara káásá nínú ìjàmbá náà, Ọlọ́run ó dúró tì wọ́n, yóò rọ̀ wọ́n lọ́kàn, yóò sì tọ́jú wọn. Arákùnrin náà lẹ́rí tí wọ́n ń gbé lọ sínú ọkọ̀ pàjáwìrì yẹn láti sáré ṣe àmójútó rẹ̀, láti ṣe ìtọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé kò tí ì kú, ẹ̀mí sì wà lẹ́nu rẹ̀, kò ní kú o, láṣẹ Ọlọ́run ọba mi Olódùmarè, kò ní kú. Ọlọ́run tó ní ìyè tó péye lọ́dọ̀ yóò fún ní ìyè àlàáfíà.
Mọ́tò wọn ní bẹ́ẹ̀sì black olówó lórí rẹ́ẹ̀dì yìí.
Please go back. Everybody should move back.
Ọmọ wọn tí wà ní ìṣe kan àti rí dádì. Àti rí dádì. Àti rí dádì. Àwọn tí wà, ọmọ wọn ti wà ní ìṣe.
Ẹlẹ́yàn bíbá yẹn àbí?
Mo léèyàn bẹ́ẹ̀, mo ń ṣiṣẹ́ bíbẹ̀ ní pẹ́ńtà tó ṣiṣẹ́ bíbà. After 10 minutes mo kúrò bíbà, ó ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Àwọn ikọ̀ aláàbò àti adóòlà ẹ̀mí sì ń sa ipá takuntakun láti dóòlà ẹ̀mí àwọn tí ilé náà wó lù mọ́lẹ̀. Òun náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí. Agbègbè Bódìjà níbi tí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù ti wáyé ní àná ọjọ́ 16 oṣù kínní ọdún 2024, òun náà ni ẹ̀ ń wò yìí. Ẹ ṣáà rí ilé tó wà lọ́ọ̀ọ́kán yẹn, ibẹ̀ gangan ni ìbúgbàmù yẹn ti wáyé, eléyìí tó sì milẹ̀ tìtìtì tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ló fara pa, àwọn ilé tó fàya, àwọn ilé tó jẹ́ pé òrùlé, ìlàjì òrùlé wọn ló fàya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ó milẹ̀ káàkiri. Kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú wa. Olórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube náà lẹ ti láǹfààní láti máa wò. Ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni
ọ̀rẹ́ wa ní káà nìyẹn, káà nìyẹn, káà nìyẹn.
Èmi mo paint bíbá ìtọ́ lánàá. After 10 minutes mo kúrò bíbá ní. Èmi gan gbọ́ sound yẹn.
Mo pè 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 lálẹ́ àná.
Mọ́tò wọn nìyẹn, àárọ̀ mọ́ àrí.
Mọ́tò ọmọ ló wà lókè yẹn.
Command lọmọ wọn lọ. ID.
Ẹ bá wa wá Mr. Fimihan, Mr. Fimihan wà.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ní ẹjọ́ ẹjọ́ ẹjọ́, wọ́n wà ní ilé yẹn. Ẹjọ́.
Shouting his name.
Ẹjọ́ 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 tó lọ ilé yìí.
Mo pe nọ́mbà yẹn.
Àná ni mo ṣiṣẹ́
Tí mọ́tò rẹ̀ yẹn wà yẹn, tí mọ́tò rẹ̀ yẹn ilé ló wà bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn
Ilé wọn ni, ilé wọn ni,
ilé wà ní ibẹ̀. Mr. Fimihan yẹn wà ní ibẹ̀ yẹn.
Ẹjọ́ ẹjọ́ tó lọ ẹjọ́ ẹjọ́ ẹjọ́
Ẹni wọn pẹ́ lọ ẹni sìn àmọ́ bí àtàjọ wà bí tílé òru àná. Ó ti wíìkì ló jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn.
After 6 lèmi tó almost to 7 mo kúrò bíbá yìí lánàá.
Fóònù ẹ̀ ṣì ń ring. Ẹ pé á tún máa tún pè, á tún pè, á tún pè mí padà. But tí ẹ tí máa tún wá sórí fóònù báyìí, miss call ló máa show.
Láti pè. Mọ́tò wọn ló gbà ní mọ́tò wọn.
Mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ C class ni ẹ. Mọ́tò tèmi ní rẹ tó gbé lórí ẹ̀.
Mọ́tò wọn ni after 10 minutes mo kúrò bíbá yìí lánàá yìí. Àárí wọn ẹjọ́.
Kò sí nǹkan tẹ́lẹ̀ lọ ṣe ń bẹ̀ báyìí. Torí ẹ̀ náà ló gbogbo wọn tó wà ní ìwọ̀n ṣe wà.
Ìjọ àtọ́ ni.
Tí excavator bá clear bẹ̀.
Inú ilé wọn ṣì wà, inú ilé ẹ̀ náà wà tí mo fi kúrò bíbá yìí lánàá.
Tí wọ́n tó kọ́ wà lọ sí
Ẹ wọ́n lẹ́gbẹ̀ẹ́ ilé gangan ní meeting tí wọ́n lọ. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ilé, ẹgbẹ́ ilé gangan ní meeting tí wọ́n lọ.
Láwọn sísítà kan náà wọ́n tó rí bàtà
Incident yẹn wà ká mi mọ́ bí wàá yìí. Mo ní program ní church, mo fi sáré kúrò pé kí n máa lọ sí church.
Ẹ̀wọ̀n kan ọkọ̀ ìfẹ́ wọlé nìsín, ẹ bá aṣọ sẹ́yìn jẹ ìjọ ọkọ̀ ó fẹ́ mú ju wọlé.
Ẹ ṣeun o níbi gbogbo tẹ́ ẹ ti wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Àní ṣìrìn, àní kàgbákò, ààbò Ọlọ́run á dájú lórí gbogbo.